Dáa fún ẹ. Àbúrò tiẹ̀ ló ń bọ́ mi lórí TV, lórí social media. Ìwọ sọ fún mi ní ilé ayé ẹ, má pè mí mọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí, ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Àṣírí gbogbo wọn ti ń tú lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni àṣírí wọn ṣe máa tú lọ, torí pé Ọlọ́run ò lọ́wọ́ sí the way tí wọ́n ṣe arrest Ta lọ́lọ́run. Ẹ wo àṣírí obìnrin commissioner of police Kwara State tí wọ́n pè ní Ẹ̀bùn Olúwarótìmí. Obìnrin yẹn, Yorùbá gidi dẹ̀ ní o, but torí pé ó ti wá lọ ń ṣiṣẹ́ ní abẹ́ àwọn Fúlàní Ìlọrin ní Kwara State, wọ́n ti kó láìdí ọpọlọ obìnrin yẹn. Ẹ wo àṣírí obìnrin yẹn tó ṣe ti Ta lọ́lọ́run mọ́lé, the reason why gangan tí wọ́n ṣe ti Ta lọ́lọ́run mọ́lé, torí pé Òkúta Gidi àti àwọn bàbá Bàrígà, àwọn yẹn ò lágbára àti ti Ta lọ́lọ́run mọ́lé náà. Ẹ wo conversation relative Ta lọ́lọ́run àti ọ̀gá ọlọ́pàá yìí. Kẹgbọ́rọ̀ yẹn, ẹ máa rí i pé ìbínú tí wọ́n fi lọ sọ fún obìnrin yẹn pé Ta lọ́lọ́run bu ló jẹ́ kí obìnrin yẹn, òun ló jẹ́ kó arrest ẹ̀. After ìgbà tí wọ́n kidnap Ta lọ́lọ́run kúrò ní Ìbàdàn, òun ni wọ́n wá lọ gbé fún ọlọ́pàá, torí ọba máa ní right àti arrest Ta lọ́lọ́run, but torí pé wọ́n lọ parọ́ fún obìnrin yẹn pé Ta lọ́lọ́run ṣépè fún, ó ń parọ́ mọ́ lórí social media, òun ló jẹ́ kó obìnrin yẹn finally wá arrest Ta lọ́lọ́run yẹn. Ẹ wo conversation wọn, àwọn olórí burúkú gbogbo, àwọn àáfà ìdọ̀tí.
Ẹ káàárọ̀ mà.
Pẹ̀lẹ́, káàárọ̀.
Yes ma, ẹ kújọ́ mẹ́ta mà.
Where did ever come? Ìyá pẹ̀lẹ́, báwo ni? How are you?
Fine ma. Wàásù ló ń sọ̀rọ̀ láti Èkó mà.
Ẹ àmọ́ mọ ṣé kò sí?
Kò sí nǹkan kan mọ̀, mo ní gbọ́ yín ni, mummy.
Ó ṣe jèrè.
Yes ma, mummy o.
Pẹ̀lẹ́. Yá.
Wọ́n ní ẹ mú brother mi kan nílọrin, mi wọ́n mọ̀ bóyá mi wọ́n bóyá ti gbọ́ sí i.
Ta ni brother ẹ?
Ẹ Azeez.
Kò ní dáa fún ẹ, Wàsíù, kò ní dáa fún ẹ. Àbúrò tiẹ̀ ló ń bọ́ mi lórí TV, lórí social media. Ìwọ sọ fún mi ní ilé ayé ẹ, má pè mí mọ́.
Ah.
Òun kọ́ ni ta lọ́nà ní ilé ayé ẹ, má pè mí mọ́. Torí pé o ti ṣe é ṣe, o ti ṣe é ṣe, ẹ̀yin olùsí wọ̀nyí.
Mummy, mummy.
Ìwọ mọ̀ ní àbúrò ẹ̀ ń bẹ̀ mí lórí Facebook.
Mummy.
Ṣebí ẹ rí the way tí obìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú anger? Anger lobìnrin yẹn fi ń sọ̀rọ̀. Ó dẹ̀ tún ṣépè. Èwo commissioner of police, obìnrin tó ń ṣépè fún ọkùnrin tó gbé sílé. Ṣe rí i pé obìnrin commissioner of police yẹn gan, orí ẹ̀ gan, orí woman yẹn gan ò pé. After ìgbà tí Ta lọ́lọ́run jókòó round, bọ̀bọ́ yẹn jáde, ó bẹ̀bẹ̀ pé kó má bínú. Ó dẹ̀ sọ the reason why tó ń fi jókòó round yẹn, pé òun lọ rí Facebook. Ẹ ṣáà gbọ́ the reason why tí bọ̀bọ́ yẹn ṣe jókòó round yẹn.
Gbogbo ẹ̀yin Muslim followers, ẹ jọ̀ọ́ tó lè má bínú fún fídíò tá a ti dànù tá a ti jókòó rán. Ẹ jọ̀ọ́, gbogbo kúlẹ̀ mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi brother kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, yóò tún sá ń sípè lọ́n tiẹ̀ ni nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún padà ń sípè lọ ni pé kan náà mọ̀rítàdà ìyẹn náà sì ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sì pé kó Adigun tún dé. Gbogbo yín mo bẹ̀ yẹn, má bínú. Ohun tí a fẹ́ kẹ́ mọ̀ nípa yín tá a kà yẹn ni wípé nípa Quran ni pé mo rí fídíò kan ní online lánàá lánàá yẹn tó wọ́n á mú Bible, wọ́n máa ń jó Bible náà, wọ́n máa ń jó Bible náà. So àwọn Muslim tó wà ní under comment yẹn wá sọ wípé táyà pé Quran ni kò lè jóná, ike yẹ pé Quran ni téèyàn bá ti fẹ́ jóná, ìyẹn ń sáré dọ̀bọ ni, tí wàá fẹ́ jóná, ìyẹn lè jáde. Ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tí wàá ṣe kí nìkan mọ̀ pé ah, sáwọn kan sì tún believe pé ordinary ìwé ò lè jóná. Ọ̀rọ̀ Ọlọ́run ni àníkò kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wà bẹ́ẹ̀, àkómọ́ náà.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó jáde, ó bẹ̀bẹ̀, ó dẹ̀ sọ the reason why tó ń fi jókòó rà yẹn. Ó ní obìnrin commissioner of police sọ pé ẹ̀ Ta lọ́lọ́run ó ń bún un lórí social media. Àwọn àfàwèrè Ìlọrin mọ́ the way tí wọ́n ṣe mú bọ̀bọ̀ yẹn. Ever since then, òun ló jẹ́ kó lọ parọ́ mọ́ pé ó ń bú ọ̀gá ọlọ́pàá. Àwọn wèrè gbogbo.